kí ọ lórúkọ Ọlọ́run Olódùmarè. Yẹn ò lérí kẹ́ à nínú Bíbélì kó jẹ́ pé kétí ọ̀nìyàn ló fẹ́ láti faramọ́ torí pé ó ṣàyẹ̀yẹ̀. Bí àpẹẹrẹ, àwí pẹ̀lú Ọlọ́run kétékété lè ṣíṣe. Ọ̀ẹ́dẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run náà, Ọlọ́run fúnra rẹ̀ wí bà, èmi lọlọ́run ẹran ara, ihun kan àláyé kò ṣòro ṣe kò ń bí òun yóò ṣe. Kété alẹ́ mọ ẹsẹ̀ Bíbélì ọ̀nì. Ká bá ti fẹ́ rú gbà lọ́ Ọlọ́run, gbẹ̀là tẹnumọ́, ká tẹnumọ́ títí kan Ọlọ́run á mú gbọ́ ìhun kà wí gan-an lèyí. Ṣùgbọ́n èyí bọ́yá wí ọ́ lóní, ó ṣeéṣe kẹfẹ́ yà ọ́ lẹ́rù, ké ṣe ọ́ lé kàyéfì. Àkórí mi, òun náà ni ohun méje ké ṣeé ṣe. Kémi kúkú wí ohun méje gan kọ́ Ọlọ́run fúnra rẹ̀ kẹ́ ẹ ṣe, ké yóò ṣe. Torí pé Ọlọ́run kò yóò wò ní, ó ti lágbé kalẹ̀. Ẹ ṣe ọdún kèyí bèyí, kèyí bèyí. Kọ́ bá ronú pàdà, ó yọ̀ dáríjì ọ́ o. Ṣùgbọ́n àgbékalẹ̀ kan ẹ̀ àkọ́jẹ́ pé láéláé kan gbá, èyí ò yí padà. Bẹ́ẹ̀ ni wíwá wí Ọlọ́run yọ̀ purọ́, èyí ò ṣèké. Ohun méje mọ́ fẹ́ mẹ́rù bá kọ́lọ́run bá yí padà, a jẹ́ pé Ọlọ́run ti ṣèké. Wọ́n gan wẹ̀yà lọ́ra rárá ká fẹ́ tìka bọjú rẹ̀ wí àbá ọlọ́rọ̀ ni. Ohun méje ni àkọ́kọ́ nínú rẹ̀ ni pé é ṣeé ṣe kẹ́ ẹlẹ́ṣẹ̀ kí yí ọ ìjọba Ọlọ́run. É ṣeé ṣe kí ti wù kẹ́ dọ́gbọ́n tó, é sì ṣe kọta rí kọ́kọ́rọ́ ká mú yí ọdún ìjọba Ọlọ́run. Èkejì, torí kọ́ bá ronú Jòhánù orí 3 ẹsẹ̀ 5 sẹ́sẹ̀ 7, Bíbélì ti wí bá lébẹ̀, ńlá rí ṣe pé ọ tú ọ̀nìyàn bí èyí ò rí ìjọba Ọlọ́run. Èsì kan ti gbọ́n tó láyé o. É ṣeé ṣe kẹ́ ẹlẹ́ṣẹ̀ kí yí ọ ìjọba Ọlọ́run. Èkejì, ògbàlà láàrí sí òtàjẹ̀ sílẹ̀. É ṣeé ṣe. Èyí ni túmọ̀ sí pé kó bá wù gbàlà lóní bá, wàá yá gbádìyẹ, wàá gbà fún rẹ̀, wàá rí wọ́n fẹ́ mú ṣe ìtàjẹ̀ sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Mo mọ̀ fẹ́ kọ̀ mọ̀ lórí èyí ni wípé ọ̀nìkan ti kú gẹ́gẹ́ bí arópò ọ̀dọ́ àgùntàn Ọlọ́run kó kẹ̀ṣẹ̀ ayé lọ. Ẹ pe orúkọ rẹ̀ ní Jésù. Ọdùngbà kan bá ti yá sá sábẹ́ ètùtù ẹ̀jẹ̀ kó ta sílẹ̀ nì, wọ̀ gẹ́gẹ́ bí ọ̀nìkan kó tí yọ̀ dé ọ̀nì ògbàlà. Èyí ni pé ẹ̀sùn gbàlà láàrí sí òtàjẹ̀ sílẹ̀. Kó bá wo Hébérù orí 9 ẹsẹ̀ 22, wàá rí ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ lébẹ̀ wípé láìsùn tàjẹ̀ sílẹ̀ o, èso bùkúrú ẹ̀ṣẹ̀. Ẹ̀kẹta lọ́rọ̀ àwọn méje ké ṣeé ṣe, òun náà ni pé é ṣeé ṣe láti rúgbàlà láàrin lé ìgbàgbọ́. Ìwọ fúnra rẹ kó bá mọ̀ lùgbàgbọ́, wọ́n ẹ̀yọ̀ rúgbàlà. Òun ní mú ṣòro kan lòmíràn lóní wá, nítorí pé ó ti rọrùn jù. Àìkọ́ bá fẹ́ báyìí rẹ kí Jésù, bóyá níbi ìsọjí ni, ìsọjí ìta gbangba, àìkọ́ bá ti fẹ́ báyìí rẹ kí Jésù, kàn náà rọ sókè. Àìkọ́ bá ti náà rẹ sókè, kọ́ gbàgbọ́, àìwá dé ọní ògbàlà. Olòmíràn á ná sókè, ṣùgbọ́n ẹ̀ sì gbàgbọ́ nínú ọkàn rẹ̀. Ẹ gbàgbọ́ wípé àdúrà kan gbà kó rẹ̀, àdúrà ìgbàgbọ́ ni, wí ó yọ̀ mú ẹ̀ṣẹ̀ òun kẹ parẹ́. Wí ó yọ̀ dáhùn láre, wí ó jọ́ lọ́hùn tẹ́ ọgbà òun. Kó bá ti mọ̀ sí gbàgbọ́ nínú ọkàn rẹ̀, wí àdúrà ni á gbà, wí Jésù á dáríjì ọ́, wí ẹ̀ṣẹ̀ kan kọ̀ sílẹ̀ ni, wí á do gbàgbé. Kó bá ti mọ̀ sí gbàgbọ́ nínú ọkàn rẹ̀, é ṣeé ṣe fún ọ láti rí ìrírí ìgbàlà ọkàn rẹ. Ohun kẹrin nínú ké ṣeé ṣe, kó bá ṣí Bíbélì rẹ sínú ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 18, Bíbélì wí bá o, yéé ṣeé ṣe kọlọ́run láti purọ́. Ọmọnìyàn yọ̀ purọ́, ṣùgbọ́n Ọlọ́run, látayérayé títí dé ayérayé, èso ká mú purọ́, ẹ̀dẹ̀ purọ́ rí. Èyí ló mú wo ọ̀rọ̀ rẹ̀ látinú Jẹ́nẹ́sísì títí dé ìwé Ìfihàn, pátápó olóòló kété òkè ṣe lébẹ̀, òtítọ́ lọ̀rọ̀ rẹ̀. Èé ṣeé ṣe, ọ̀rọ̀ òkè ṣeé ṣe láyé àti lọ́run lè yí ni.
Kọ́lọ́run kẹ́ purọ́. Ìkẹrún nínú ohun méje kéé ṣeé ṣe, ó ní pé é ṣeé ṣe kọ́lọ́run kẹ́ mọ́ gba ẹlẹ́ṣẹ̀ là. Kọ́nìyàn mọ̀ọ́mọ̀ tinútinú kẹ́ tinú fìdọ̀ kí ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀. Wí Ọlọ́run, wí òun káàánú fún ẹ̀ṣẹ̀ òun. Ó lè jẹ́ pé òun ti pànìyàn, òun ti ṣẹ́yún, òun ti mutí, òun ti mugbó, òun ti jínigbé, òun ti ṣolè, kété pátá kété kẹ́ ìpè lẹ́ṣẹ̀ nínú ayé ló ti ṣe. Ṣùgbọ́n ọ̀rẹ́ á sọ̀dọ̀ Ọlọ́run kí Ọlọ́run ìjàre ṣẹ́nu mi àbá. Ó gba àrèmọ́lé yìí ni. Kí mo bá mọ̀ tó yí lùgbẹ̀, bá mo ṣe, jàre àbá dáríjì mí. Kọ́lọ́run ìjákun òwò yìí làárọ̀. Kọ́lọ́run ìjákun yí máa sí. Kí kóra rẹ̀ dà sọ́hún. È ṣeé ṣe o. Kọ́ọ̀yàn bá ti ronú padà, yí ọ̀nì kọ́ni kan bá tọ̀ ẹ́ kó ti wù kó rí, wọn á ta sọnù. È ṣeé ṣe kọ́lọ́run mọ́ gba ẹlẹ́ṣẹ̀ kó bá ti ronú padà, kọ́lọ́run mọ́ gbà á là. Ẹ̀kẹfà, è ṣeé ṣe láti sálà kúrò nínú ìdájọ́, lọ́jọ́ ìdájọ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ìdájọ́ kẹ́ bọ́ láì ronú padà, èsì mi kò á sá sí o. Wíwá bẹ́ní sí, ìsọ̀fẹ́ bẹ̀ sí. Lọ́jọ́ ìdájọ́ ni. Nínú ìwé Ìṣe Àpọ́stélì, orí 17, ẹsẹ̀ 29 lébẹ̀. Ó ti wí bá, Ọlọ́run ti yan ẹjọ́ kan, ó ti yan ọkùnrin, ó ti gbé kété rẹ̀ lé lọ. Ọ̀nì ká ṣèdájọ́ ayé níwájú rẹ̀. Ọ̀nì kan wọ́n fẹ́ rán sí níjọ́ ìdájọ́ ni. Òun fúnra rẹ̀ gan, ẹ̀yà wọ́ọ̀dà àbáyọ. Torí náà, é ṣeé ṣe láti sálà kúrò bọ́ lọ́wọ́ ìdájọ́ kẹ́bọ̀ lórí ayé lùgbà ìdájọ́ Ọlọ́run. Èkeje, èyí kò gbèyì, é ṣeé ṣe láti rí ìrònúpìwàdà gbà lẹ́yìn ikú. Nàmú tán ní jẹ, nàmú tán ní jẹ. Wọ́n yóò ná bílíọ̀nù náírà kó gbé sí newspaper. Wọ́n àbá kó kú o, ọ̀run rẹ̀ ire o. Èyí ò ronú padà lẹ́yìn ikú. Lẹ́yìn gẹ́rẹ́ kan bá ti kú bá, ó rí kó àti ẹlẹ́dàá rẹ̀. É ṣeé ṣe láti rí ìrònúpìwàdà gbà lẹ́yìn ikú. Àgbékalẹ̀ Ọlọ́run dájú o. Ọlọ́run mọ́ra kì í ṣe tẹ̀rẹ̀. Bọ́ọ̀mọ Ọlọ́run ṣeré, bọ́ọ̀mọ ọ̀rọ̀ rẹ̀ ṣeré, bọ́ọ̀mọ tayín, bọ́ọ̀mọ ṣàwàdà. Ọ̀nà àjónirun ni o. Wọ́n á dídán ìdájọ́. Kété wọn bẹ̀ wí. Ọlọ́run mọ̀ jẹ́ dá ọ lẹ́jọ́ o. Wọ́n èèyàn gbọ́njọ Ọlọ́run lọ o. Mo wí a, ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run wí bá, wí èsù kan Ọlọ́run yóò ṣe. Wọn méje mọ́ mẹ́rùn bá. Ẹ à ṣe o. Torí pé kó bá ti ṣe, á lòdì sí àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n gan fúnra rẹ̀ gan, ọ̀yà bọ́ lọ́wọ́ ọlọ́pùrọ́. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Ó kẹ̀mí Ọlọ́run bá ti wí kí mi wí, òun náà ni máa wí bí awí òmórè. Ire o,